Tú ènìyàn lÓlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Ẹ tú ènìyàn mi nínú lÓlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Délé rẹ̀, adarí àṣedédé rẹ̀ jìnnà.
Sọ fún pé ogun
jíjà rẹ̀ ti tán. Délé rẹ̀, adarí àṣedédé rẹ̀ jìnnà.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, a gbé yín ga, fọpẹ́ fún yín, a fìyìn fún yín fún oore ọ̀fẹ́ àti àánú yín lórí wa, fún ìpamọ́ yín lórí wa, fún ìdáǹdè yín lórí wa, fún ìrànlọ́wọ́ yín lórí wa, tẹ́tí fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí.
Ṣé Ṣé Olúwa. Ṣé Olúwa. Ṣé Olúwa. Ṣé Olúwa. Ṣé o. Olúwa. Ṣé o.
Tìrẹ ni ọlá, tìrẹ ni ògo, tìrẹ ni gbogbo agbára, ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ.
Tìrẹ ni Ṣé Bàbá. Ṣé o. Ṣé o.
A gbé ọ ga, Ẹlẹ́dàá olódodo, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba àyìn wa.
Àmín.
Fún àwọn ènìyàn rẹ tí ó rán ọ̀rọ̀ rẹ jáde sí lónìí, Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Fún ìwàláàyè wa, Olúwa, gba àyìn wa.
Àmín.
Fún ojú rere lórí wa, Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Fún ọlá yín lórí wa, Olúwa, gba àyìn wa.
Àmín.
Ẹlẹ́dàá olódodo, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, yágbóyájú ọkùnrin ogun, nítorí pé kò sí alágbára kankan mọ́ àfi ẹ̀yin. A dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ yín, nítorí pé ẹ̀yin wà ní ọ̀run, ẹ̀ ń ṣe ohun tó wù yín lákòókò tó wù yín, fún àwọn ènìyàn tó wù yín, ní ìgbà tó wù yín, lórí ohun tó wù yín.
Ṣé Olúwa. Ṣé o. Ṣé o. Ṣé o. Ṣé o. Ṣé o. Ṣé o.
Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba àyìn wa.
Àmín.
Láàárín ìṣẹ́jú díẹ̀, à ń lọ nínú ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ẹ máa bá wa lọ.
Àmín.
Adániwáyé, ẹ máa bá wa lọ.
Àmín.
Ọ̀rọ̀ yín tí ó rà wá padà, tí ó gbé wa dìde lórúkọ Jésù, ẹ bá wa sọ̀rọ̀ agbára yín.
Àmín.
Bàbá, ẹ bá wa sọ̀rọ̀ agbára yín.
Àmín.
Ọba àwọn ọba, ẹ bá wa sọ̀rọ̀ agbára yín.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ bá wa sọ̀rọ̀ ọlá yín.
Àmín.
Nípa gbogbo ká fògo àtọlá forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo
forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀.
Ògo,
ògo forúkọ Olúwa.
Gbogbo ògo,
ògo forúkọ rẹ̀. Ògo forúkọ rẹ̀. Ògo forúkọ Olúwa.
Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún ọlá àti ògo rẹ̀ lórí wa, fún ìpamọ́ rẹ̀ lórí wa, fún ìdáǹdè rẹ̀ lórí wa, fún ìṣelógo rẹ̀ lórí wa, tó tún fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì, gẹ́gẹ́ bí ó ti máa ń lò wá ní gbogbo ìgbà láti wá sórí ètò yìí.
We appreciate our God for His mercy and grace upon our lives, for His protection on our lives, for His deliverance upon us, for His manifestation of glory upon us, for giving us another grace to be on another edition of the Preacher of Zion, as He has been using us always to be on this program.
À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá màmá àti bàbá èyí tí ẹ pè wá lọ́sẹ̀ tó kọjá, nítorí pé a ò ní àǹfààní láti wá sórí ètò yìí.
We appreciate our fathers and mothers that called us last week because we are unable to come on this program last week.
A dúpẹ́ lọ́wọ́ yín.
We appreciate you.
Àwọn àdúrà tẹ́ ń gbà fún wa àti ìbéèrè yín ó fi hàn wípé ẹ̀ ń bá wa tẹ̀síwájú lórí ètò yìí.
Your prayers on us and your questions show that you are moving ahead with us on this program.
Lórúkọ Jésù Olùgbàlà, mo gbàdúrà, àánú àti ojúrere Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú wa.
In the name of Jesus our Savior, I pray His mercy will be upon us.
Mo ní yóò wà pẹ̀lú wa.
Will be upon us.
Mo ní yóò wà pẹ̀lú wa.
Will be upon us.
Olúwa nínú àánú rẹ̀ ńlá, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ó tún wá láti rán ọ̀rọ̀ rẹ̀ jáde lónìí.
God in His infinite mercy, under against all odds, has sent us again with His word.
Ọ̀rọ̀ Olúwa ṣáà wí pé, ọ̀rọ̀ Olúwa ni mo pamọ́ ní àyà mi, kí èmi kí ó má bàa ṣẹ̀ sí ọ.
His word said, His word I've kept in my mind, so that I will not sin against you.
Gbọ́ dáadáa.
Listen carefully.
Lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ẹ̀dá, ènìyàn, ìjọ Ọlọ́run alààyè, ìdílé, ìgbéyàwó, ìpè, iṣẹ́ ìránṣẹ́ tí kò bá ti wà lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ Ọlọ́run,
Against all odds, a creature, a human, the church of God, family, marriage, call, ministry, that is not under the guidance of the word of God, but our brethren, is deceiving himself.
ẹ̀smà ẹ̀sà, ó ń tanra rẹ̀ jẹ ni. Ìdí nìyí tí Kristi Olùgbàlà tó fi ń rán wa ní gbogbo ìgbà láti mú ọ̀rọ̀ yìí wá fún yín.
That is why Christ our Savior has sent us always to bring this word unto you.
Kò sì sẹ́ni tó lè rí ohun kan gbà
No one will ever receive anything except it's being given from God.
bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá. Lórúkọ Jésù mo gbàdúrà.
I pray in Jesus' name.
Agbára Ẹ̀jẹ̀ olùdáǹdè.
The powerful word of the deliverer.
Lórúkọ Jésù, yóò ra ayé wa padà.
Àmín Jésù.
Mo ní yóò ra ayé wa padà.
Àmín Jésù.
Yóò ra iṣẹ́ wa padà.
Àmín Jésù.
Gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Believe in the word of God.
Gbẹ́kẹ̀lé àṣẹ rẹ̀.
Trust in his process.
Gbẹ́kẹ̀lé ìpè rẹ̀.
Trust in his call.
Tẹ̀lé.
Follow him.
Orin wa sọ wípé ó dá mi lójú bí mo bá tẹ̀lé ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ
One of our songs said, I am so assured that if I follow him, the words that comes from his mouth will definitely be fulfilled.
yóò borí dandan. Ọ̀rọ̀ tí ẹnu olùgbàlà bá sọ,
The word that comes out of the Savior's mouth, the word that comes out from his words will be the one to overcome in what the world has turned into today.
ọ̀rọ̀ tó bá jáde láti inú ọ̀rọ̀, òun nìkan ló lè borí o. Ní nǹkan tí ayé ń sọ lónìí, ní àkókò tí ọkàn àwọn ènìyàn pòrúurú,
Now that so many hearts are found wanting, that their lives are filled with weeping, and people do not have anyone to discuss with.
tí ìgbé ayé wọn kún fún ẹkún, tí ẹlòmíì ò tiẹ̀ lálábàárò, Kristi rán wa wá láti rán ọ̀rọ̀ rẹ̀ jáde.
And Christ has sent us to send his word out.
Mo gbàdúrà, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò ṣe ayé wa láṣẹ pé.
I pray the word of God. Àmín Jésù.
Mo ní yóò ṣe ayé wa láṣẹ pé.
Àmín Jésù.
Mo gbàdúrà, yóò ṣe ayé wa láṣẹ pé.
Àmín Jésù.
Ará nínú Olúwa, lónìí, olùgbàlà tún rán ọ̀rọ̀ rẹ̀ jáde.
Brethren in the Lord, today, God has sent us again.
Olúwa sọ ọ̀rọ̀ agbára kan jáde
He said something powerful out from the mouth of the Paul Apostle unto the Corinthians.
láti ẹnu Paul Apostoli sí àwọn ará Kọ́ríńtì. Mo wà nínú ìwé Kọ́ríńtì kejì.
I'm in the book of Second Corinthians.
Ìwé Kọ́ríńtì kejì.
Second Corinthians.
Gbọ́ mi dáadáa, ìwé Kọ́ríńtì kejì.
Listen to me. Second Corinthians chapter 5, verse 17.
Orí 5, ẹsẹ̀ 17. Ìwé Kọ́ríńtì kejì, orí 5, ẹsẹ̀ 17.
Second Corinthians chapter 5, verse 17.
Ó ní nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
He said, therefore, if any man be in Christ, he is a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things are passed away.
Kíyèsí, wọ́n sì di tuntun.
Behold, all things are become new.
Màá tún kà lẹ́ẹ̀kan sí o.
I will read once again.
Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Therefore, if any man be in Christ, he is a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, they all become new.
Hallelujah.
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 Ọ̀rọ̀ Ọlọ́run tí ó mú àtàmútọ̀ wá nìyẹn.
This is word of God we brought to you today.
Ó lè máa wò wípé a ti ń ka kíni ní Bible tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
You might have been hearing it before.
Àwọn oníwàásù ti fi ń ṣe ìwàásù ní church tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
They have preached on this so many times before.
Kò sí tuntun ní ọ̀sẹ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
There is nothing new in this verse.
Ṣùgbọ́n ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run alààyè tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ọ̀tun ọ̀tun ní gbogbo ìgbà.
But this particular verse we're talking about, it comes out anew.
Màá tún kà á lẹ́ẹ̀kan sí fún ọ.
I will read again.
Ìwé Kọ́ríńtì kejì, orí 5, ẹsẹ̀ 17.
Second Corinthians chapter 5, verse 17.
Ó sọ wípé, nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
It says, therefore, if any man be in Christ, he is a new creature.
Ohun àtijọ́ ti kọjá lọ.
All things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, all things are become new.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ kó kíyèsí, òun ni pé bí ẹnikẹ́ni, bí ẹnikẹ́ni, Kò sọ pé pastor, kò sọ pé prophet, kò sọ pé evangelist, kò sọ pé ọlọ́gbọ́n, kò sọ pé òmùgọ̀, kò sọ pé apààyàn.
The first thing I want you to observe, if anyone, if anyone does not say pastor, does not say prophet, doesn't say evangelist, doesn't say the wise, and doesn't say the fools, not the killers.
Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, lábẹ́ ìṣàkóso ẹni ohun tá a bá máa pè é, lábẹ́ ìṣàkóso ohun tá a bá máa sọ nípa ìtàn rẹ̀, lábẹ́ ìṣàkóso ohun tí a bá máa rò nípa rẹ̀, lábẹ́ ìṣàkóso ipò tí ẹni yẹn ò bá wà, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run látẹnu Paul Apostoli sọ wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, kò sọ pé Kírísítẹ́nì nìkan o, Kò sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run nìkan o.
If anyone be in Christ, against all odds, against what has been said against your history, against what has been taught about you, against the position you are holding. The word of God from the mouth of Paul Apostle said, if any man be in Christ, does not say Christians alone, doesn't say the ministers alone, does not say the apostles alone, does not say the prophets alone, doesn't say the perfect ones alone, does not say the holy ones alone.
Kò sọ pé àwọn apọ́sítélì nìkan o. Kò sọ pé àwọn wòlíì nìkan o. Kò sọ pé àwọn ènìyàn pípé nìkan o. Kò sọ pé àwọn ènìyàn mímọ́ nìkan o. Bí ẹnikẹ́ni, open check ní fún gbogbo ènìyàn.
If anyone, it's an open check for everyone.
Ìgbàlà ọ̀fẹ́ ní fún gbogbo ènìyàn.
It's a free salvation for everyone.
Ọ̀rọ̀ ìgbédìde ní fún gbogbo ènìyàn.
It's a upliftment word for everyone.
Ọ̀rọ̀ ìmúpadàbọ̀sípò ní fún gbogbo ènìyàn.
It's a word of restoration for everyone.
Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, kò sọ pé àwọn ọlọ́gbọ́n nìkan, kò sọ pé àwọn olówó nìkan, kò sọ pé àwọn tó ní company nìkan, kò sọ pé àwọn tó kàwé nìkan, kò sọ pé àwọn tí wọ́n ní connection nìkan.
If anyone be in Christ, does not say the wise alone, does not say the rich alone, does not say those with companies alone, does not say the educated ones alone, it doesn't say those with connections alone.
Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
If anyone be in Christ, is a new creature.
Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
If anyone be in Christ, is a new creature.
Bí ẹnikẹ́ni bá ṣalábàápàdé Kristi, bí ẹnikẹ́ni bá jẹ́wọ́ Kristi, bí ẹnikẹ́ni bá gbà fún Kristi, bí ẹnikẹ́ni bá gbàgbọ́ nínú Kristi, bí Kristi bá tiẹ̀ mọ òun gan pàápàá, Bí òun bá mọ Kristi, bí ẹnikẹ́ni bá rìn nínú àṣẹ Kristi, bí ẹnikẹ́ni bá ń tẹ̀lé Kristi, ọ̀rọ̀ Olúwa wí pé ó di ẹ̀dá tuntun.
If you encounter Jesus Christ, if you confess Christ, if you accept Christ, if you believe in Christ, if Christ knows If you know Christ, if you walk in his commandment of Christ, if you follow Christ, the word of Christ says is a new creature.
Hallelujah.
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 Ìyẹn ni pé ó di ẹ̀dá tuntun.
It means it's a new creature.
Bí ẹnikẹ́ni bá ń ṣèfẹ́ Kristi, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, tí Kristi sì wà nínú rẹ̀, ọ̀rọ̀ yìí sọ wípé ó di ẹ̀dá tuntun.
If you do with the will of Christ, if you are in Christ, and Christ is in him, this word says it's a new creature.
Ó wá ní ohun àtijọ́ ti kọjá lọ.
It now says all things are passed away.
Kíyèsí, wọ́n di titun.
Behold, all things are become The first thing that one of you to know is a new creature.
Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó mọ̀ nìyí o. Ẹ̀dá tuntun. Ẹ̀dá tuntun.
A new creature.
When we are talking about a new creature, we are talking about complete transformation.
Tá bá ń sọ nípa ẹ̀dá tuntun, À ń sọ nípa ìyípadà tó lágbára.
Hallelujah.
Hallelujah.
We are talking about complete transformation.
À ń sọ nípa ìyípadà tó lágbára.
That is all things pertaining to us.
Ohunkóhun tó rọ̀ mọ́ wa.
All things pertaining to our spirit become fully new.
Ohun tó rọ̀ mọ́ ẹ̀mí wa. Ó di ọ̀tun pátápátá.
Ìyẹn ni pé ó ti kúrò nínú nǹkan àtijọ́.
It is no longer the old thing.
Ó ti di tuntun.
It has become a new.
And for us to understand the glory of new creature,
Kí àwa lè mọ ohun tó ògo tó wà nínú ẹ̀dá tuntun,
we must understand the fact that
a gbọ́dọ̀ mọ̀ dájú wípé
God created man, human being, in three parts.
Ọlọ́run dá ènìyàn ní ipa mẹ́ta.
Spirit, soul, and body.
Ẹ̀mí, ọkàn, àti ara.
That is, man in spirit,
Èyí tó túmọ̀ sí pé ènìyàn nínú ẹ̀mí, ó ní ọkàn,
he has a soul and he lives in the body.
Ó dẹ̀ ń gbé nínú ara.
Hallelujah.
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 The real spirit in you is the spirit of the real in you is the spirit of man
Ẹ̀mí ìwọ gọ́gọ́ fúnra rẹ tó jẹ́ gbòógì rẹ, òun ni ẹ̀mí tó wà nínú rẹ
made in Christ Jesus.
tí ó jẹ́ ẹ̀dá ọwọ́ Kristi.
So when we are talking about a new creature, we are talking about complete transformation.
Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀dá tuntun, À ń sọ̀rọ̀ nípa ìyípadà ní kíkún pátápátá.
Nítorí pé èèyàn kan ti kú kó lè mú wa kúrò nínú ẹ̀ṣẹ̀.
Because someone died so that he can take you away from sin.
Èèyàn kan ti kú kó lè mú wa kúrò nínú ìbànújẹ́.
Someone died so that he can take you from sorrow.
Kristi ti jìyà, ó ti rí ìtìjú kí ìtìjú lè kúrò nínú ayé wa.
Christ has taken away your shame so that you won't be ashamed again.
A ti nà á, ti ṣá ní ọgbẹ́ kó lè mú wa kúrò nínú ipò ìbànújẹ́ wa.
He has been chastised so that he can take us from the call of sadness.
Hallelujah.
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 So nítorí pé ó di ẹ̀dá tuntun yìí,
Because he has become a new creature, There is no separation, a condemnation again.
kò sí ìtanù mọ́. Kò sí ìtanù mọ́.
There is no condemnation.
Nítorí pé ó sọ ọ́ di ẹ̀dá tuntun.
Because he has made us a new creature.
Kò sí ìtanù mọ́ nípa ẹ̀ṣẹ̀.
There is no condemnation through sin.
A ti wẹ̀ wá nù kúrò nípa ẹ̀jẹ̀ Jésù.
We have been wiped clean by the blood of Jesus Christ.
Hallelujah.
Hallelujah.
So ìdí ni èyí o tí Paul àpọ́sítélì fi sọ fún àwọn ará Kọ́ríńtì wípé
That is the reason. That Paul told the Corinthians if any man is in Christ, Is a new creature.
bí ẹnikẹ́ni bá ti wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Àpọ́sítélì ni ọ́.
If you are an apostle, Are you a new creature?
Ṣé o ti di ẹ̀dá tuntun? Wòlíì ni ọ́.
You are a prophet.
Ó ń gorí òkè májẹ̀mú.
You are going on covenant mountain and you are speaking in tongues.
Ó ń fèdè fọ̀. Ó gbogbo ìgbà ló lọ sórí òkè Ọlọ́run kọ́lé.
You are going to the mountain.
Gbogbo bó ṣe ń ṣe àpótí ẹ̀rí ló mọ̀.
You know about the covenant.
Gbogbo ètò ìwé ètò ó kún ọwọ́ ẹ̀.
You know how to do all the other programs.
Ṣé o ti di ẹ̀dá tuntun báyìí?
Are you a new creature?
Ah, in fact, wọ́n gan ni primate church yìí.
You are the primate in your church.
Lágbègbè yín, gbogbo èèyàn náà ń bọ̀wọ̀ fún ọ.
People honor you in your vicinity.
Ṣé o ti di ẹ̀dá tuntun?
Are you a new creature?
Ìwọ ló ń gbówó lẹ̀ ní church yín.
You put money down in your church.
Ìwọ ló ń minister jù.
You minister a lot in your church.
Ní family tiẹ̀ náà respect jù ní church tí.
Your family respect you so much in your church.
Ṣé o ti di ẹ̀dá tuntun?
Are you a new creature?
Ìwọ máa ń yọ ìtìgí ojú ọmọlàkejì ní.
You condemn others and judge others.
Òwò ìtìgí ojú ara rẹ.
Without examining your own self.
Ṣé o ti di ẹ̀dá tuntun?
Are you a new creature?
Nípa dídi ẹ̀dá tuntun yìí, ọ̀rọ̀ Olúwa sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ.
By being a new creature, the word of God said, all things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, all things are become new.
Hallelujah.
Hallelujah.
Abájọ tí ìwé Róòmù orí 8, ẹsẹ̀ 1, tó ti sọ̀rọ̀ agbára kan jáde.
No wonder the book of Romans, chapter 8, verse 1, says something powerful.
Ẹ kàwé.
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwa tí ó wà nínú Kristi Jésù.
Ǹjẹ́ Ó, ẹ̀bi kò sí nísinsìnyí mọ́ fún àwọn tó wà nínú Kristi Jésù.
Àwọn tí kò rìn nípa ti ara, bí kò ṣe nípa ti ẹ̀mí.
Àwọn tí kò rìn nípa ti ara, bí kò ṣe nípa ti ẹ̀mí. Hallelujah.
Hallelujah.
Ẹ̀bi kò sí nísinsìnyí
There is no condemnation now for those that are in Christ Jesus.
fún àwọn tí ó wà nínú Jésù. Àwọn tí kò rìn nípa Ti ara, ṣùgbọ́n tí wọ́n rìn nípa ti ẹ̀mí.
Those who do not walk through flesh, but after the Spirit.
Wo dáadáa, wo gun ìgbé ayé ẹ̀ dáadáa.
Look at your life very, very carefully.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ yẹ ìgbé ayé yín wò dáadáa.
The call, look at your life carefully.
Ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ yẹ ìgbé ayé yín wò dáadáa.
The prophet of God, examine your life.
Ẹ̀yin special apostle, ẹ yẹ ìgbé ayé yín wò dáadáa.
Special apostles, examine your life.
Ẹ̀yin superintendent apostle, ẹ yẹ ìgbé ayé yín wò dáadáa.
Superintendent apostles, examine your life.
Ẹ̀yin bíṣọ̀bù, archbishop, ẹ yẹ ìgbé ayé yín wò dáadáa.
Bishop and archbishop, examine your life very well.
Ah, ṣé ẹ ti di ẹ̀dá tuntun báyìí?
Are you a new creature?
Ṣé ẹ ti di ẹ̀dá tuntun báyìí?
Are you a new creature now?
Do you now have a complete transformation?
Ṣé àyípadà ńlá ti dé bá ayé yín?
Have you been transformed spiritually?
Ǹjẹ́ a ti yí ayé yín padà nínú ẹ̀mí?
Tá a bá ṣe rí àwọn nǹkan àtijọ́ kan nínú ayé rẹ,
If all things are still manifesting in your life, it means you have not encountered Christ.
ìyẹn ló túmọ̀ sí pé o tí ì ṣalábàápàdé pẹ̀lú Jésù. O ò tí surrender fún Jésù.
You have not surrendered unto Jesus.
O ò tí gbà fún Jésù.
You have not accepted Jesus.
O ò tí wọnú Jésù.
You have not encountered Jesus.
Jésù ò mọ̀ ọ́.
Jesus is here to know you.
O ò mọ̀ Jésù.
You do not know Jesus.
O ò di ẹ̀dá tuntun.
You have not become a new creature.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí sọ wípé bí ẹnikẹ́ni kì bá jẹ́ ọlọ́gbọ́n, kì bá jẹ́ òmùgọ̀, kò bá jẹ́ apànìyàn, kò bá jẹ́ aṣẹ́wó, kò bá jẹ́ olè, kò bá jẹ́ onírìkìṣí, Bó bá ti bá ti transform ẹ̀,
But this was said, if anyone, whether you are wise, or you are a fool, whether you are an assassin, you are an adulterer, you are a thief, you are rebellious. As long as you are transformed, and you are in Jesus, You are a new creature.
tó bá ti wà nínú Jésù, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ó ti ré kọjá lọ.
All things are passed away.
Kíyèsí, wọ́n di tuntun.
Behold, all things are become new.
Hallelujah.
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 So òun ni ìwé Róòmù orí 8.
That is why the Romans chapter 8, verse 1 back to us.
Ẹsẹ̀ kìíní ẹ̀ ti ṣe kí wa lẹ́sẹ̀ o. Ẹ kàwé sílẹ̀ kan sí o.
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi àwọn tí kò rìn nípa ti ara, bí kò ṣe nípa ti ẹ̀mí.
Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tó wà nínú Kristi Jésù, àwọn tí kò rìn nípa ti ara, Bí kò ṣe nípa ti ẹ̀mí. Hallelujah.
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 Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Jẹ́ mú àpẹẹrẹ ìgbé ayé ènìyàn kan wá fún ọ.
Let me bring an example to you.
Arákùnrin kan, nígbà tó rin ìrìn àjò rẹ̀ títí títí títí,
A certain man, after embarking on his journey, on getting to a stage, discovered that he needed a transformed life.
nígbà tó dé ibì kan, ó rí wípé ayé òun nílò ìyípadà àtòkè wá. Ayé òun nílò complete transformation.
He needed a complete transformation.
Òun ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀.
And he must not be stagnant.
Ọ̀rọ̀ Olúwa sọ pé ó ń wá Jésù.
The word of God said he looked that we looked for Jesus.
Àti ẹ̀tún kọ́ sínú ìwé mímọ́ pé ó tiẹ̀ ń fẹ́ láti rí Jésù.
It was written about Jesus. He wanted to see Jesus.
O tí rí yí ìpadà tó pé ò wá Jésù.
You have not encountered transformation because you have not seen Jesus.
O fẹ́ láti rí Jésù.
You do not want to see Jesus.
Òun ló jẹ́ pé ohun àtijọ́ ò kọjá lọ láyé rẹ.
That is why all things are still in your life.
Ìwọ gan fúnra ara rẹ ò di títún.
You have not become anew.
So ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, nígbà tó wo gbogbo ìrìn àjò ayé òun,
This person we're talking about, when he encountered the journey of his life, he decided that he was condemned.
ó gbà wípé òun ti jẹ̀bi. Ó sì mọ̀ wípé Ó sì mọ̀ wípé èèyàn kan tó lè fún òun ní ìdáláre,
And knew that someone who could justify him, someone who could take all things away from his life and make everything anew, is Jesus Christ.
èèyàn kan tó lè mú ohun àtijọ́ kọjá lọ láyé òun, tó lè sọ ohun gbogbo di ọ̀tun, òun ni Jésù. Ìwé mímọ́ kọ wípé ó ń wá Jésù.
The Bible recorded it. He was seeking Jesus.
Kì í ṣe pé ó ń wá nìkan.
He was not seeking him alone.
Ó tiẹ̀ tún fẹ́ láti rí Jésù.
He wanted to see Jesus.
Ogunlọ́gọ̀ ènìyàn ló wá Jésù lẹ́nu tí ò fẹ́ láti rí Jésù.
So many people are seeking Jesus today, but one do not want to see Jesus.
Gbogbo wa tá à ń wá sí church là ń wá Jésù.
Not all those who are coming to Jesus do not want to see Jesus.
Ṣùgbọ́n a ò fẹ́ láti rí Jésù.
We do not want to see Jesus.
Ṣùgbọ́n ọkùnrin yìí, ó ń wá Jésù.
But this man, we was looking for Jesus and wanted to see Jesus.
Ó sì tún fẹ́ láti rí Jésù. Mo ń sọ̀rọ̀ nípa Sákéwù.
I'm talking about Zacchaeus.
Mo wà nínú ìwé Lúùkù, orí 19, láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 10.
I'm in the book of Luke, chapter 19, from verse 1 to verse 10.
Ìwé Lúùkù, orí 19, láti ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 10.
Luke chapter 19, from verse 1 to verse 10.
Ẹ kàwé sà.
Jésù wọ Jẹ́ríkò lọ.
Ẹ̀hẹ́, wọ Jẹ́ríkò.
Ó sì ń kọjá láàárín rẹ̀.
Ó sì ń kọjá láàárín rẹ̀.
Sì kíyèsí, ọkùnrin kan wà tí a pè ní Sákíù.
Sákéwù,
Ó sì jẹ́ olórí agbowó òde kan.
Olórí agbowó èdè ni o.
He is a tax collector.
Ẹ kàwé sà.
Ó sì jẹ́ ọlọ́rọ̀.
Ó jẹ́ ọlọ́rọ̀.
Ó sì ń fẹ́ láti rí ẹni tí a ń pè ní Jésù ṣe.
Ṣé mo kọ́ tó ń pè lágbowó òde láyé sí?
Do you know who the publican is?
Àwọn custom officer.
The custom officer.
Ó ti lé àwọn èèyàn lọ́wọ́ gbà lọ.
He has duped so many people.
Ó ti seize ọjà.
He has seized so many the loads.
Ó ti gbẹ́sẹ̀ lé.
He has seen so many loads.
Ó ti lu àwọn èèyàn jìbìtì lọ.
He has duped so many people.
Ó ti gbowó ẹ̀yìn.
He has collected the bribe.
Ó ti ṣe ìlọ́nilọ́wọ́gbà.
He has collected money he don't do.
Ó ṣe débi wípé àwọn èèyàn tún mọ̀ mọ́ ìwà rẹ̀.
He has done it to the extent that people knows him by that attitude.
Kí ni owó, kí ló ń kó jọ?
Oh, we did what riches does he have?
Owó tó fi jìbìtì kó jọ.
Oh, the one he got through the fraudulent means.
Ẹkún ẹlẹ́kún tó ń pa àwọn lẹ́rìn.
Oh, he has been denying people and making them to cry.
Wọ́n tẹ̀lé àwọn ọmọ ẹ̀ ṣe tán ní Harvard University.
Oh, then we even know that his children finish at Harvard University.
Owó èpè tó fi rán wọn jáde.
Oh, the blood money he used to send them to school.
Tó bá dé party gan, tó bá náwó,
When he gets to a social event and he's spending money, and people will be backbiting and looking at him.
àwọn èèyàn tún máa yín mú sí i. Ó rí rárá lé Ọ̀rọ̀ Sákéwù fi hàn wípé
Oh, why will look at him? Zacchaeus' journey revealed that
àwọn èèyàn lè ní owó kọ́ mà nìyí.
people could get money without being honored.
Nítorí pé Sákéwù mọ̀ wípé ìgbé ayé tóun gbé àti mọ̀ọ́mọ̀ wọn,
Because Zacchaeus knew, Zacchaeus knew that the kind of life he was living, he is known for that,
òun sì nílò láti di ẹ̀dá tuntun
and he needed to be a new creature so that a new name could enter his life.
kí orúkọ ọ̀tún lè wọnú òun. Ó ń wá Jésù.
He was looking for Jesus and wanted to see Jesus.
Ó sì ń fẹ́ láti rí Jésù. Ẹ kàwé sà.
Ó sì ń fẹ́ láti rí ẹni tí Jésù yìí ṣe. Kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí tí ó ń ṣe ènìyàn kúkúrú.
Kò lè rí o. Nítorí èrò pọ̀ jù. Ó tún wá kúrú. Ẹ̀hẹ́n, ẹ kàwé.
Ó sì súré síwájú.
Ó súré síwájú.
Ó gun orí igi síkámórè kan kí ó ba lè rí nítorí tí yóò kọjá ní ìhà ibẹ̀.
Ó gun síkámórì lọ. Kí ó bá lè rí.
Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè.
Nígbà tí Jésù rí tó dé ibẹ̀, Ó gbé ojú sókè.
Ó sì rí Ó sì wí fún un pé, Sákéù, yára, kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ ní ilé rẹ lónìí.
Ó rí i. Ó wí fún un pé, Sákéwù, yára, kí o sì sọ̀kalẹ̀.
Ó sì yára, ó sì sọ̀kalẹ̀.
Ó yára. Ẹ mẹ́gbọ́n nǹkan táwọn èèyàn ń sọ, ẹ kàwé.
Ó sì fi ayọ̀ gbà á. Nígbà tí wọ́n sì rí i, gbogbo wọn ń kùn.
Wọ́n rí i. Gbogbo wọn kùn pé kí ni?
Wọ́n wí pé, ó lọ ìwọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀.
Wí pé kí ni? Ah, ó lọ ń wọ̀ lọ́dọ̀ ọkùnrin Ṣe ẹlẹ́ṣẹ̀, ọkùnrin oníjìbìtì yìí.
The dada fraudster.
Apanisára yìí.
Oh, this killer.
Apanisáyé yìí.
Oh, this murderer.
Adáninígbèsè yìí.
Oh, this one that puts on debt.
Olè yìí.
Oh, this thief.
Ni Jésù lọ ń wọ̀ nílé rẹ̀.
That Jesus entered his house.
Ẹ kàwé sà.
Sákéwù sì dìde.
Ó sì dìde.
Ó sì fún Olúwa wípé,
Òun náà bẹ̀rẹ̀ àròyé, ó wí fún Olúwa wípé, Yes, sir.
wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mo fi fún tálákà.
Yes, sir, Olúwa mi. Gbogbo ohun tí mo ní mo ti fi fún tálákà.
Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ àwọn ẹnikẹ́ni.
Òun náà gbà wípé òun fi ẹ̀sùn èké gbà kan lọ́wọ́ àwọn ènìyàn.
He knew that he's been collecting things from the poor through fraudulent means.
Ẹ kàwé sà.
Mo san padà ní ìlọ́po mẹ́rin.
Mo san padà ní ìlọ́po.
I paid him in fourfold.
Ẹ kàwé sà.
Jésù sì wí fún un pé, Listen to this word.
Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ tó jáde. Jésù wí fún un pé, lónìí ní ìgbàlà wọnú ilé yìí.
Lónìí ní ìgbàlà wọ ilé yìí. Níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Abrahamu.
Hallelujah.
Hallelujah.
Ó ń wá Jésù.
He seek Jesus and wanted to see Jesus.
Ó ń fẹ́ láti rí Jésù. Ó gorí síkámórì lọ.
He climbed the tree of sycamore.
Ṣùgbọ́n ọba rínú rèdè olùmọ̀ràn kan ní.
And the one that sees and knoweth all lifted up his eyes and saw Zacchaeus and told him that today you receive salvation in your household.
Ó gbé ojú sókè. Ó sì rí Sákéwù. Ó sọ fún wípé lónìí, ìgbàlà wọnú ilé rẹ. Àwọn yẹn ti à ń kó pé, "Ah, oníjìbìtì ló fẹ́ lọ wọ̀ nínú rẹ̀.
People were murmuring that, oh, you wanted to enter this thief's house.
Oníjìbìtì ló fẹ́ lọ wọ̀ nínú ilé rẹ̀.
You wanted to enter this fraudulent house.
Òun náà tó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé.
And he was explaining himself.
Ẹ sà, lóòótọ́ ni.
Oh, it is true.
Mo gba turkey lọ́wọ́ àwọn èèyàn ńgbà kan.
I collected turkey sometimes ago.
Mo já mọ́tò gbà lọ́wọ́ àwọn èèyàn ńgbà kan.
I collected money, my car through fraudulent means.
Lóòótọ́ mo gbẹ́sẹ̀ láwọn léèsì.
I see so many things.
Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí mo ní, mo fi díẹ̀ fáwọn tálákà.
But all these things I have, I give unto the poor.
Àwọn tí mo dẹ̀ lù ní jìbìtì,
And those that I committed fraudulent from, I repaid them in fourfold.
mo san ní ìlọ́po. Mo ti rí láì ṣàwáwí. Ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀ ló ṣe fi pè mí pé kí n wá. Olùgbàlà,
Mo dé, mo dé.
A ò Tiẹ̀ tí ìbéèrè ọ̀rọ̀ lọ Sákéwù.
He was yet to be cross-examined.
Òun kọ́ ṣàlàyé wípé mo bá tiẹ̀ fipá gbohun kóhun,
But he explained that even if I collect something through forceful means and collected through the deceitful means, I repaid in fourfold.
tí mo tiẹ̀ fọgbọ́n gbohun kóhun lọ́wọ́ ẹnikẹ́ni, mo sọ padà ní ìlọ́po ọ̀nà ìlọ́po. Ṣùgbọ́n ọ̀rọ̀ àánú jáde lórí àgbélébùú.
But that word came out.
Ọ̀rọ̀ ìdáǹdè jáde.
The word of deliverance.
Ọ̀rọ̀ ìgbàlá jáde.
The word of salvation.
Fún wọn láti sọ ọ́ di ẹ̀dá tuntun.
For him to be transformed to a new creature in Christ.
Nínú For him to have a complete transformation.
Kí ó lè rí àyípadà tó lágbára nínú ayé rẹ̀.
Ọ̀rọ̀ náà jáde wípé lónìí, ìgbàlà wọnú ilé rẹ.
The word came out that today the salvation entered into your household.
Ogunlọ́gọ̀ àwọn ènìyàn lè dá ọ lẹ́bi.
So many people might have condemned you and called you names that you are not supposed to be called.
Wọ́n lè pè é lórúkọ tí kìí ṣe tiẹ̀. Wọ́n lè sọ̀rọ̀ kùngbákùngbé sí ọ.
Must say colloquial words unto you.
Wọ́n lè ta ọ́ nù.
Must condemn you.
Wọ́n lè má lẹ́mìí ìdáríjì sí ọ.
Without forgiving you.
Wọ́n lè má rí ẹ̀mí àánú fún ọ.
Without having compassion on you.
Wọ́n lè má ṣíjú àánú wò ọ́.
Without having mercy on you.
Wọ́n lè má ṣetán láti gbọ́ tiẹ̀.
Without listening, ready to listen to you.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa látòrí ìtẹ́ ni wípé lónìí, ìgbàlà wọnú ilé rẹ.
But the word of Christ from the Nazareth said today, the salvation entered into your household.
Ohun àtijọ́ sì kọjá lọ.
The old things are passed away.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately.
Sákéwù di ẹ̀dá tuntun.
Zacchaeus became a new creature.
Obìnrin panṣágà tá a mú ní kọ́.
That adulterous woman, after he was captured, he was not taken before the earthly judges.
Ṣùgbọ́n nígbà tá a mú, a mú lọ síwájú onídàájọ́ ayé. Ṣùgbọ́n tó pẹ́ wájú àwọn onídàájọ́ ayé la mú lọ.
If it was before the earthly judges, it will have been a death sentence.
Ṣùgbọ́n ikú ló máa gbàǹjọ́ yẹn. Ṣùgbọ́n nítorí pé a fẹ́ sọ òun náà di ẹ̀dá tuntun.
But because he wanted to be made whole, when he was caught in the action and captured, he was taken before Jesus.
Bí a ṣe mú nínú ṣíṣe pàápàá, a mú lọ síwájú Jésù. Ó ṣalábàápàdé Jésù.
He encountered Jesus.
Ẹlẹ́ṣẹ̀, mo fẹ́ bùkún, òǹdè mo fẹ́ dòmìnira. Alárẹ̀ mo fẹ́ sinmi. Ọlọ́run ṣàánú fún mi. Hallelujah.
Hallelujah.
Bá ṣe mú obìnrin yẹn nínú ṣíṣe pàápàá.
She was captured in the heat of the action.
Ah, ó rí àánú gbà.
She received mercy because she was taken before Jesus Christ.
Nítorí pé iwájú Jésù la mú lọ fún ìdájọ́. Níbẹ̀ ó rí àánú gbà.
There she had compassion and mercy.
Níbẹ̀ a sọ di ẹ̀dá tuntun.
She was made whole there.
Níbẹ̀ ó rí ìràpadà.
She was transformed there.
Níbẹ̀ ó rí ìgbédìde.
She was uplifted there.
Níbẹ̀ ó jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù.
She surrendered unto Jesus.
Ẹ̀dá tuntun.
A new creature.
Ẹ̀dá tuntun.
A new creature.
Ẹ̀dá tuntun.
A new creature.
Nínú Kristi.
In Christ.
Ẹ̀dá tuntun.
A new creature.
Tí ọ̀rọ̀ àná ò gbọdọ̀ máa bà lẹ́rù mọ́.
The which one must not be afraid of those things again.
Let me tell you something.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ.
Everything we are preaching about the world
Ohun gbogbo tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ nínú Bíbélì yìí,
is applicable to day-to-day activities of a man.
ó bá ohun gbogbo tí à ń ṣe lójoojúmọ́ lọ.
Ṣé ṣe bí ẹ Bíbélì ló sọ?
Ṣebí it was Bible that said it.
Gbọ́ dáadáa, tó o bá tó o bá ṣì ń la àwọn àdójúkọ kọjá, ò tí jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù ni o.
Listen carefully. If you are still passing through certain things, it means you are yet to come, you surrender your life to Jesus.
Ṣùgbọ́n níbi tá a dé yìí, ẹni tá à ń sọ̀rọ̀ yìí ó di ẹ̀dá tuntun.
But where we are now, the one we are talking about is made whole.
Ẹ̀dá tuntun nínú Kristi.
A new creature in Christ that surrenders unto Christ.
Tó jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù. Wá Jésù rí.
Then we look seek for Jesus.
Màmá tó ń yọ̀ǹda ayé rẹ̀ fún yẹn.
The one you surrender your life unto.
Bàbá tó ń yọ̀ǹda ayé rẹ̀ fún yẹn.
That father you are surrendering your life to.
Àwọn ọ̀rẹ́ tó ń rojọ́ ayé rẹ̀ fún.
That your friends you are believing in.
Àwọn ará àdúgbò tó àwọn ará àdúgbò tó ń sọ̀rọ̀ ayé rẹ̀ fún.
Your neighborhood you are confiding in.
O lè rí àánú gbà níbẹ̀.
You cannot receive mercy from them.
Ìdálẹ́bi ló tún máa bá bọ̀.
You will come back with condemnation.
Àfi kó o wá Jésù rí.
You must look for Jesus.
O lè gba ìdáláre nípa Jésù láì jẹ́ ẹ̀bi.
You will receive justification without being condemned through Jesus.
Gbogbo ibi tó o ti ní ìdálẹ́bi, Kristi tí ó ń dúró láti ṣe kíni, láti mú ọ padà bọ̀ sípò.
Wherever you have been condemned, Christ is ready to make you justified.
Gbogbo àwọn ohun tó o ti ṣe lánàá, táwọn kan sì ń sọ nípa rẹ̀.
Everything you have done in your past, and people are still talking about it.
Wọ́n sọ̀rọ̀ èèyàn kan láìpẹ́ yìí.
Well, someone was being told about She's looking for the fruit of the womb.
Ó ń wojú Olúwa fọ́mọ. Nígbà téèyàn kan máa wá sọ̀rọ̀ rẹ̀.
And when someone was talking about it, Oh, she messed up her early days.
Ó ní nígbà tó ti fi gbogbo kékeré wọn ṣe ránù. Àwa mọ̀ wọ́n gbà yẹn.
Oh, we know her then.
Ah, mo dẹ̀ wò báyìí.
I shook my head.
Mo dẹ̀ mírí báyìí.
I shook my head.
Ah, ṣùgbọ́n tí ẹni ìbá ṣalábàápàdé Jésù,
If this person could encounter Christ, she will Blessed with a
a ó fi ọmọ ológo ta ọ lọ́rẹ. Gbọ́ dáadáa, ọ̀rọ̀ ohun àtijọ́ wo ló wà nínú ayé ìwọ náà?
What is that old thing that you are being reproached with?
Ẹ, kí ni, sórí ìgbédìde ni?
Oh, he's yet to be uplifted.
Sórí ìrànlọ́wọ́ gbà ni?
He's yet to be helped.
Àwọn ọmọ tó yẹ pé ọmọ atẹrẹ̀fọ̀ dìde ni wọ́n.
Oh, they are so poor.
Olòṣì ni wọ́n.
They are so poor.
Wọn ò ní.
They have nothing.
Wọn ò tẹ́gbẹ́.
They can't be compared.
Àwọn ọ̀rọ̀ ìdálẹ́bi tí wọ́n ń sọ nípa tiwọn nìyẹn o.
Those are the condemning words they have said about you.
Wọn ọ̀rọ̀ ọmọ bí lé wọn.
Oh, they are barren.
Kí ni, ojú kan náà wà.
They are stagnant.
Wọn tẹ̀síwájú.
They are not progressing.
Àwọn ọ̀rọ̀ ìdálẹ́bi tó ń sọ nípa tiẹ̀ nìyẹn o.
Those are the condemning words said about you.
Níwájú ènìyàn tí wò ó ti rí àánú gbà.
Before human men, before mere men.
Ṣùgbọ́n Sákéwù mọ̀ pé òun jẹ̀bi.
But Zacchaeus knew that he was condemned and he looked for Jesus.
Ó wá Jésù lọ. Ó ń fẹ́ láti rí Jésù.
He wanted to see Jesus.
Ó rí ìgbàlà gbà.
He saw salvation and became a new one.
Ó sì di ẹ̀dá tuntun. Gbọ́ dáadáa.
Listen, the day you encounter Jesus and you see help, you will see that every of the old things that people are with, that are broadcasting everywhere, that are saying everywhere, to spoil your glory, you will discover that it will end in vanity.
Ọjọ́ tó o bá wá Jésù, tó o bá rí ìrànlọ́wọ́ gbà, wàá rí wípé gbogbo àwọn ìtàn àtijọ́ táwọn kan gbé dání, tí wọ́n ń broadcast káàkiri, tí wọ́n ń sọ káàkiri láti fi ba ògo ayé rẹ jẹ́, wàá rí pé kò lè nípa kankan mọ́ ní ayé rẹ. Oyin yẹn sọ wípé ó dá mi lójú bí mo bá tẹ̀lé ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ, yóò borí dandan. Wàá rí pé ọ̀rọ̀ tí ẹnu olùgbàlà bá sọ yóò borí.
You will see that the word of God will be fulfilled.
Nígbà tí Jésù sọ pé ìgbàlà wọ nílé Sákéwù,
When Jesus proclaimed that say, Zacchaeus received the salvation,
wọ́n ní ó lọ ń wọlé ẹlẹ́ṣẹ̀.
it was said that he entered into the house of a sinner.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn yìí
But this word of the mob do not overturn the commandment of Jesus Christ that today salvation enter into your house.
kò yí àṣẹ Jésù padà lórí Sákéwù. Wípé lónìí sẹ́, ìgbàlà wọnú ilé rẹ̀. Wàá rí pé tó o bá ti wá Jésù rí, gbogbo ibi tó o ti jẹ̀bi, a ó sọ ọ́ dẹni ìdáláre, wàá sì di ẹ̀dá tuntun.
You will discover that when you seek Jesus, everywhere you've been condemned, you will be justified and you become a new creature.
Gbogbo ohun táwọn èèyàn ń sọ kiri nípa ẹ yẹn, gbogbo tó ń bà ẹ́ nínú jẹ́ yẹn, tó ń pa ẹ́ lẹ́kún yẹn, tó ń jẹ́ kó kárí bọnú yẹn, wàá rí pé kò lè nípa.
Everything that people are saying about you, everything that is making you sad, that is making you cry, that is making you think, you will discover that it will end in vain.
Wàá rí pé kò lè ní agbára lórí rẹ̀.
It will not be powerless.
A ò sì tiẹ̀ ní kọ sínú ìwé mọ́.
It will not be written about you.
Kò ní sí nínú ìwé ìtàn mọ́.
It will not be written in your history books.
Kò ní sí ní àyà mọ́.
It will not be written in your soul
Nítorí pé ayé rẹ yóò ṣe rere.
because you will progress.
Ìwé Àìsáyà 65 verse 17.
The book of Isaiah, chapter 65, verse 17.
Ẹ kàwé.
Sáà wò ó, èmi ó dá ọ̀run tuntun àti ayé tuntun.
Èmi ò dá ọ̀run tuntun o àti ayé tuntun.
A kì yóò sì rántí àwọn tí ìṣáájú.
A kì yóò rántí àwọn nǹkan tí ìṣáájú mọ́.
Bẹ́ẹ̀ ni wọn kì yóò sì wá sí àyà.
Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni wípé ní ayé rẹ, òun yóò dá ayé tuntun àti ọ̀run tuntun.
It means in your life, it will create a new world and a new world.
Gbogbo àwọn nǹkan ìṣáájú tá a fi ń dá ọ lẹ́bi yẹn kò ní sí mọ́.
Every of the old things that you have been condemned with will no longer exist.
Wọn kì yóò sì kọ sí àyà mọ́.
They will not be in the souls of men.
Àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Àti dá mi láre, àti ṣẹ́gun fún mi, ẹ̀rín ló kù mí fún, mo ti tẹ Sátánì. Hallelujah.
Hallelujah.
Kí Olúwa kó bọlá fún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbélékè ẹ̀mí wa ní orúkọ Jésù Olúwa wa.
May the Lord honor his word for the uplifting of our soul in Jesus' mighty name.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Olúwa, Ẹ̀mí mímọ́ jẹ́ kí ìgbàlà ńlá rẹ kó wọnú ayé orúkọ Ọlọ́run alágbára, jẹ́ kí ìgbàlà ńlá jẹ́ wọnú ayé mi wá.
Ẹ̀mí mímọ́, jẹ́ kí ìgbàlà ńlá rẹ jẹ́ kó wọnú ayé mi wá. Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run gbogbo àgbáyé, jẹ́ kí ìgbàlà ńlá rẹ jẹ́ kó wọnú ayé mi wá. Olúwa, jẹ́ kí ìgbàlà ńlá rẹ wọnú ayé mi wá.
Jẹ́ wọnú ayé mi wá jẹ́ wọnú ilé mi Jẹ́ kí ìgbàlà ńlá rẹ jẹ́ kó Jẹ́ kó wọnú ayé mi wá.
Adániwáyé, jẹ́ kí àṣẹ ìgbàlà ńlá rẹ jẹ́ kó wọnú ayé mi wá. Adániwáyé, jẹ́ kí ìgbàlà ńlá rẹ jẹ́ kó wọnú ayé mi wá. Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo ibi tá a ti dá mi lẹ́bi, adániwáyé, fi ìgbàlà rẹ dá mi láre.
Gbogbo ibi tá a ti dá mi lẹ́bi, Olúwa, ìgbàlà dá mi láre.
Àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ibi tá a ti dá mi lẹ́bi, adániwáyé, fi ìgbàlà ńlá rẹ dá mi láre.
Ọlọ́run alágbára, gbogbo ibi tá a ti dá mi lẹ́bi, Ọlọ́run alágbára, fi ìgbàlà ńlá rẹ dá mi láre.
Ẹ̀mí mímọ́, fi ìgbàlà ńlá rẹ dá mi láre.
Ó yá, dá mi láre.
Bàbá, fi ìgbàlà ńlá rẹ Fi àṣẹ rẹ dá mi láre.
Ó yá, dá mi láre. Ẹ fi ìgbàlà yín, ẹ fi dá mi láre.
Àjíǹde àti ìyè, fi àṣẹ rẹ dá mi láre.
Ọlọ́run alágbára, gbogbo ohun tá a fi dá mi lẹ́bi, Ọlọ́run fi ìgbàlà ńlá rẹ fi dá mi láre.
Gbogbo ibi tá a ti dá mi lẹ́bi, fi ìgbàlà ńlá rẹ dá mi láre. Àjíǹde àti ìyè, fi àṣẹ rẹ dá mi láre. Fi àwọn agbára rẹ dá mi láre, Ràn ayé mi lọ́wọ́.
Fọwọ́ àgbàlá ńlá rẹ fi dá mi láre. Fọwọ́ agbára rẹ fi dá mi láre.
Ẹ ṣamọ̀nà mi. Ẹ gba gbogbo ògo. Jésù Olúwa wa.
Àmín.
Olúwa, nínú ayé mi, pa ìtàn àná dà, kó sọ mí di ẹni ọ̀tun. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, nínú ayé mi, ó dọwọ́ rẹ.
Adániwáyé, ẹ̀mí mọ́, pa ìtàn àná dà láyé mi, pa ìtàn àná dà, ìtàn àná padà, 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 kó sọ mí di ẹni ọ̀tun, sọ mí di ẹni ọ̀tun, sọ mí di ẹni ọ̀tun,
Pa ìtàn àná dà. Pa Pa ìtàn àná dà láyé mi, kó sọ mí di ẹni ọ̀tun, sọ mí di tuntun,
sọ mí di ẹni ọ̀tun, sọ mí di ẹni ọ̀tun, Sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni Olúwa, sọ mí dẹni ọ̀tun.
Pa ìtàn àná dà, pa ìtàn àná rẹ́
Ìtàn àná parẹ́ láyé mi. Sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni ọ̀tun, sọ mí dẹni ọ̀tun.
Kí n lè máa yin Ọlọ́run.
Jésù Olúwa wa.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa.
Olúwa.
Ọlọ́run àgbáyé, a gbé ọ ga.
Ẹ ṣé o.
Nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ ṣé.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ yín sí wa lónìí ni wípé àwa máa di ẹ̀dá tuntun.
Bẹ́ẹ̀ni.
Olúwa, sọ wá di ẹ̀dá tuntun.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Ìgbàlà rẹ jẹ́ kó wọnú ayé wa wá.
Àmín Jésù.
Bí ìgbàlà rẹ ti wọnú ayé, sọ wá di ẹni ọ̀tun.
Àmín Jésù.
Adániwáyé, sọ wá di ẹni ọ̀tun.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì, sọ wá di ẹni ọ̀tun.
Àmín Jésù.
Ipa tó borí ipá, sọ wá di ẹni ọ̀tun.
Àmín Jésù.
Agbára tó ju àwọn sọgbà, sọ wá di ẹni ọ̀tun.
Àmín Jésù.
Ọlọ́run gbogbo àgbáyé, abẹ̀bẹ̀ lórúkọ Jésù. Olúwa, ìtàn àná, lórúkọ Jésù, ó yá, fi àṣẹ rẹ padà láyé wa.
Àmín Jésù.
Àánú rẹ jẹ́ kó gbé wa ró.
Àmín.
Gbogbo ibi tá a ti dá ọ lẹ́bi, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ dá ọ láre.
Àmín Jésù.
Ibi tá a ti pa ọ́ lẹ́kún, ẹ̀mí mọ́ pa ọ́ lẹ́rìn.
Àmín Jésù.
Ibi tó ti ṣubú, ẹ̀mí mọ́ gbé ọ dìde.
Àmín Jésù.
Ibi tó ti wà ní ipò ìkáàánú, lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run alààyè ó gbé ọ dìde.
Àmín Jésù.
Ìwọ tó ń wò mí, wàá rí àánú gbà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, wàá rí ìrànlọ́wọ́.
Jésù.
Lórúkọ Jésù, wàá rí ìgbédìde.
Àmín Jésù.
Àṣẹ Ọlọ́run àgbọ̀gá àgọ́ yóò ra ayé rẹ padà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò yọ ọwọ́ padà láyé rẹ o.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa yóò yọ ọwọ́ ẹkún padà láyé rẹ.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa yóò yọ ọwọ́ gbèsè padà láyé rẹ.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa yóò yọ ọwọ́ ìbànújẹ́ padà láyé rẹ.
Àmín Jésù.
Wàá ṣe rere.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Ò ní ṣubú ara.
Àmín.
Ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín Jẹ́ kí n rí ọ nínú ayé mi.
lórúkọ Jésù.
Jẹ́ kí n rí ọ nínú ayé mi. Àwọn kan ti rí ọ, ayé wọn yí padà. Jẹ́ kí n rí ọ nínú ayé mi. Lórúkọ Jésù, wàá rí Olúwa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí wa lónìí láti wá sórí àkọ́tún ètò òní ìyìnrere Síónì.
A dúpẹ́.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ọ̀gá ògo ti ń fún wa ní oore ọ̀fẹ́.
A dúpẹ́.
Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, àwọn tí wọ́n ka ọ̀rọ̀ tí wọ́n sì ṣe ògbùfọ̀, àwọn ni Apostle Daniel Ofẹ́mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé gbogbo ọjọ́ Monday lẹ máa ń pàdé lórí ètò oníyìnrere Síónì. Ẹ wá ṣe onígbọ̀wọ́ wa lórí ètò yìí àti ti rédíò lórí ètò ohun àwọn kérúbù ní gbogbo ọjọ́ Friday ní aago 3 sí 4 kù ìṣẹ́jú 15 ní láti máa gbọ́ lórí ìkànnì Sweet 107.1 FM. Àwa náà lẹ́ máa bá ń bẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ràn wa, nítorí pé kò sẹ́ni tó lè rí ohunkóhun gbà bí kò ṣe láti ọ̀run wa. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára o, bí kò ṣe nípa agbára ẹ̀mí Ọlọ́run alààyè. Òun ló fi rán wa, àbí òun kọ́ ló, òun ló pè wá o.
Iṣẹ́ rẹ̀.
Àwọn òpèrà wa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, nítorí pé oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Nítorí pé Kristi kú fún aráyé, ó sì kú fún wa pẹ̀lú. Òun lẹ́ṣẹ́ ní wa ta ṣe lórí ọ̀fẹ́ láti máa fohùn jáde ní gbogbo ìgbà. 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. Lẹ́yìn lọ́hùn, Ṣẹ́gun Ọlátúnjí àbíẹ̀kọ́ ló wà lẹ́yìn lọ́hùn tó ń bá wí gbogbo rẹ̀ ṣe rí. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, bàbá ìjọ lórí rédíò. A ó fàyọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Ọlọ́run ọ̀gá ògo ní orúkọ Jésù Olùgbàlà. Ẹ wà ní àlàáfíà. Shalom, shalom.